Wa kí ló wá dé o? Ọmọ aláṣọ tó wá wá kísà, ọmọ ẹlẹ́ran tó tún wá ń jẹgun. Ẹ̀wọ̀n ọmọ onílé tó ń sùn tàbí ẹrú, àsìkò ti tó, a ò fẹ́ mọ́ o. Ẹjẹ́ lọ́rọ̀ kan lẹ́nu, káṣọ ń gbogbo papọ̀, ká má ṣe ra wa lọ́mọ ìyá Haúsá. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá, ọwọ́ èmi àti ẹ̀ṣà ló wà. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá ló jẹ wá lógún, àsìkò ti tó. Àsìkò ti tó. Ìṣọ̀kan Yorùbá, òmìnira Yorùbá ló jẹ wá lógún, àsìkò ti tó. Àìrìnpọ̀ ọmọ ejò ló ń jẹ ejò níyà, ló ń fi ikú pa wọ́n òwì o. Tọ́ka bá ṣíwájú o, tèrè tẹ̀lé, tí paramọ́lẹ̀ tó tún bá tẹ̀lé. Ọlọ́dẹ náà dá tá a dojú kọ wọ́n, ẹ̀tẹ́ ló máa bá bọ̀. Tọmọ Ọ̀yọ́ bá tẹ̀ lọ́mọ Ògùn, tọmọ Oǹdó bá tẹ̀ lọ́mọ Èkìtì, tọmọ Kogi àtọmọ Kwara tán bá fún ṣọ̀kan, ohun gbogbo máa dẹ̀rọ̀. Gbogbo ẹgbẹ́ ta ní pátá tó jẹ́gbẹ́ Yorùbá, tí bá ní máa dákọ̀, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́ tó rápọ̀ gan tó jọ̀mọ́ Odùduwà, torí oríṣiríṣi ẹgbẹ́ ló wà. Òmìnira ló yẹ wá, ó dẹ̀ máa tẹ̀ wá lọ́wọ́ tá bá ṣe ra wa lóṣooṣù ọwọ́. Ìṣọ̀kan